Ní báyìí, o ti lè rìnrìn àjò lọ sí orílẹ̀-èdè Germany láti lọ ṣiṣẹ́ tó bá wù ọ́. Kò sì pọn dandan pé kó o ti ríṣẹ́ kó o tó kúrò ní orílẹ̀-èdè rẹ. O ti wá lè gba ìwé ìrìnnà iṣẹ́ sí orílẹ̀-èdè Germany kí o sì dúró ńbẹ̀ fún oṣù 6 gbáko láì tiẹ̀ tí ì ríṣẹ́ ná. Nínú fọ́nrán yìí láti ṣàlàyé gbogbo bẹ́ẹ̀ ṣe rìn tẹ́ fi lè gba visa tí orílẹ̀-èdè Germany ṣe fi síta nípa iṣẹ́. Àwọn àjèjì ló sì wà fún. Gbogbo ohun tẹ́ ẹ ní láti ní pátápátá la ṣàlàyé ńbẹ̀ tẹ́ fi tètè rí visa yìí gbà. Ṣùgbọ́n ẹ rántí o, ẹ̀yin náà ní láti ní àwọn àmúyẹ kan nítorí wípé iṣẹ́ lẹ fẹ́ lọ ṣe ní orílẹ̀-èdè Germany. Ṣùgbọ́n ká tó mẹ́nu lé ọ̀rọ̀, wọ́n ní bí eegun ẹni bá jóore orímọ̀ ya àtọ́kùn rẹ̀. Jọ, ẹ bá wa like fídíò yìí, ẹ bá wa pín, ẹ subscribe sí channel wa, kẹ́ sì follow wa. Ẹ má ṣe aláì subscribe o, ẹ ṣeun púpọ̀. Àpèjẹ ìwé ìrìnnà yìí là ń pè ní job seeker visa tí ó gba àwọn èèyàn láàyè tó ń wáṣẹ́ láti lọ sí orílẹ̀-èdè Germany. Eléyìí wà lábẹ́ ìsọ̀rí ìwé ìrìnnà ọlọ́jọ́ pípẹ́, ṣùgbọ́n oṣù 6 ni wọ́n kọ́kọ́ lù sórí ìwé ìrìnnà rẹ. Ẹ kó tiẹ̀ lè kọ́kọ́ wọlé ná, á wàá mọ̀ ṣàlàyé gbogbo bó ṣe jẹ́. Ìwé ìrìnnà yìí yóò gbà ọ́ láàyè láti bọ́ọ̀dì sí orílẹ̀-èdè Germany, tí ó sì gbà ọ́ láàyè láti fi ara balẹ̀ dáadáa láti wá iṣẹ́. Lẹ́yìn oṣù 6 tí wọ́n wá lù sórí pásítọ̀tì rẹ yìí, bọ́lọ̀ ń bá wá kó ọyọ tó o tètè rí iṣẹ́ tí ẹ̀dá rẹ yàn fún ọ. Eléyìí ni ó sì tètè fún ọ lóore ọ̀fẹ́ àti àǹfààní láti tètè béèrè fún ìwé ìgbélùú tí wọ́n sì mú lé ọ lọ́wọ́, nítorí wípé láàrin oṣù 6 tán kọ́kọ́ fún ọ̀hún, ò ti ríṣẹ́. Bó ṣe wá mọ́ gbé ìgbésẹ̀ ń lẹ́sẹẹsẹ àti gbogbo àmúyẹ tó nílò là á sọ̀rọ̀ lé lórí báyìí. Ní báyìí, ẹ já sọ̀rọ̀ lórí àwọn tó pegedé tán fi gbọ̀rọ̀ jẹ̀ka tí wọ́n sì lẹ́tọ̀ọ́ láti béèrè fún ìwé ìrìnnà yìí láti àwọn orílẹ̀-èdè wọ̀nyí. Alákọ̀ọ́kọ́, àkọ́kọ́ mẹ́nuba àwọn orílẹ̀-èdè tí wọn ò lẹ́tọ̀ọ́ àti béèrè. Ìwọ tó bá ti wà ní Europe tẹ́lẹ̀ rí tàbí Switzerland, ó lẹ́tọ̀ọ́ àti béèrè o. Ìwọ tó bá wà lọ́strẹ́líà, New Zealand, South Korea, Israel, Japan, Canada àti USA, ẹ̀ lẹ́tọ̀ọ́ láti béèrè fún ìwé ìrìnnà iṣẹ́ ní Germany. Ẹlẹ́ẹ̀kejì tó fẹ́ farapẹ́ ni wípé ìwọ tí o bá ti ní ìwé iṣẹ́ tẹ́lẹ̀ láti orílẹ̀-èdè Germany, ó lẹ́tọ̀ọ́ láti tún béèrè fún ìwé ìrìnnà yìí. Ìwé ìrìnnà tá a mọ̀ sí job seeker visa yìí, méjì ló pé sí o. Alákọ̀ọ́kọ́ ni fún àwọn tó reléèwé. Ní kété tó o bá ti wà ní abẹ́ ìsọ̀rí yìí, o ní láti fi hàn wípé o ní àwọn àmúyẹ láti gbà á lábẹ́ ẹni tó reléèwé. Àmúyẹ tó o sì ní ni wípé o ní láti lọ sí iléèwé gíga lórílẹ̀‐èdè tó o ti ń bọ̀. Ní kété tó bá ti dé orílẹ̀‐èdè Germany tó o sì ti bẹ̀rẹ̀ iṣẹ́, kíákíá ló béèrè ẹ̀tọ́ rẹ lọ́wọ́ ìjọba fún ìwé ìgbélùú. Ẹlẹ́ẹ̀kejì ni àwọn tí ò lọ léèwé ṣùgbọ́n tí wọ́n lọ ilé ẹ̀kọ́ṣẹ́, táwọn náà sì gbàwé ẹ̀rí kúrò ńbẹ̀, ẹ̀yin lẹ́lẹ́ẹ̀kejì tọ́ sí. Ìwé ìrìnnà yóò gbà yín láàyè láti wá sí orílẹ̀-èdè Germany fún oṣù 6 àkọ́kọ́. Ẹ farabalẹ̀ wáṣẹ́, kò sẹ́ni tí ó dà yín láàmú, ṣùgbọ́n n tó wà ńbẹ̀ ni wípé ẹ ní láti rí iṣẹ́ láàárín oṣù 6 yẹn. Àwọn wọ̀nyí sì lórílẹ̀-èdè tó lẹ́tọ̀ọ́ láti béèrè fún ìwé ìrìnnà yìí. Àwọn wọ̀nyí lórílẹ̀-èdè tó lẹ́tọ̀ọ́ láti béèrè fún ìwé ìrìnnà yìí. Gbogbo orílẹ̀-èdè tí ó bá wà ní ẹ̀yìn odi sí orílẹ̀-èdè Germany tá à ń perí yìí, tí wọ́n jẹ́ third country bọ́n ṣe máa ń pè wọ́n nù, Nàìjíríà wà lára wọn, ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè Áfíríkà ló wà lára wọn. Ara àmúyẹ mi rèé o, ẹ jọ̀ọ́ ẹ tẹ́tí dáadáa. O ní láti lè fìdí ẹ̀ múlẹ̀ wípé o ti lẹ́ experience ọdún 5 ó kéré jù tó o ti fi ṣiṣẹ́ ẹ, bóyá o ti kàwé ni, o ti gbọ́dọ̀ ṣiṣẹ́ lẹ́yìn ìgbà yẹn fọ́dún 5 ó kéré jù, tàbí kó jẹ́ wípé ṣe nìwọ lọ kọ́ṣẹ́, o gbọ́dọ̀ ní ìmọ̀ nípa iṣẹ́ tó kọ́ yẹn tó o sì ti fi ṣiṣẹ́ fún bí ọdún 5. Ó kéré jù, o gbọ́dọ̀ lé ní ọmọ ọdún 18 o. Tó o bá kéré sí ọmọ ọdún 18, ó lórí ọ̀fẹ́, ò lẹ́tọ̀ọ́ láti béèrè fún ìwé ìrìnnà yìí, ìyẹn láti apply fún visa yìí. Nǹkan míì tó tún lẹ́tọ̀ọ́ láti ṣe ni wípé o ní láti lówó lákàntì rẹ. Kì í sì ṣàkáǹtì báǹkì Nàìjíríà wọn nígbà owó wọn béèrè lọ́wọ́ rẹ ni ó fi sí àkáǹtì wọn ní orílẹ̀-èdè Germany tó ń pè ní block àkáǹtì. Ó kéré jù, o ní láti ní €1,200, tó jẹ́ wípé tá a bá ṣẹ́ sí owó Nàìjíríà, ó lọ bí ₦1,200,000. Ṣùgbọ́n ẹ̀yin tèmi, ẹ wá jù bẹ́ẹ̀ lọ, Ẹ ó kéré jù nù, ṣùgbọ́n ẹ wájú bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ bá tiẹ̀ lè fi bíi 5 million s'account, yóò yanjú gbogbo ń tà ń sọ. Ṣùgbọ́n account wọn ni ó wà ń bẹ̀. Ẹ lọ dé bá ní orílẹ̀-èdè Germany ní inú account wọn, àwọn náà sì fún yín. Embassy lẹ́ẹ̀ lọ tán ti ṣàlàyé gbogbo kinní fún yín. Iye tẹ́ san fún visa ń rèé o, tẹ́ fi ṣe visa processing fee yín, ìyún ní $75 péré, kò pé $100. Èló náà ń ṣe dọ́là nísìnyí? Ẹ bá ń fúnra yín ṣe, ẹ̀yin náà ṣe calculation, ẹ ṣe mathematics ẹ mọ̀ yìí ń lórí. Ní báyìí, ẹ jẹ́ á sọ ibi tí ẹ ti rèé download fọ́ọ̀mù tẹ́ fill, tẹ́ ṣẹ̀ wá lọ sọ́dọ̀ àwọn embassy ní orílẹ̀-èdè wa ní Nàìjíríà. Ẹ wọ́n ní embassy l'Àbújá, wọ́n ní ní Èkó, ṣùgbọ́n òun náà láti fi síbẹ̀ hàn https. Ẹ̀yin náà wò àdírẹ́sì nù website wọn nìyẹn, tó jẹ́ pé ti embassy ti Nàìjíríà òun láti fi síbẹ̀ yẹn, ibẹ̀ lẹ́ẹ̀ lọ. Ẹ mọ̀ sì dá gbogbo àwọn tí ń sọ àyesọ ọ̀rọ̀ káàkiri pé ẹ ń láti gbédè, ẹ ní láti gbọ́ èdè wọn. Ẹ kì í ṣe fún visa eléyìí kẹ́ ẹ tó lè gbà á. Ẹ ní ìdí láti gbédè kẹ́ ẹ tó lè gbà, ṣùgbọ́n bẹ́ẹ̀ bá wá dọ̀hún o, ẹ kéde o, torí kì í ṣe èbó náà ń sọ ní Germany, ẹ kọ́ èdè. Àwọn tí ń sọ wípé ẹ kẹ́ ẹ tó lè gba visa, ẹ nílò àti kọ́ èdè láti Nàìjíríà, irọ́ pátápátá ni. Ẹ nílò àti kọ́ èdè kan tó lè fún yín visa. Oṣù 6 náà máa lẹ̀ ní stamp tán máa stamp sórí passport yín. Ó dìgbà bẹ́ẹ̀ bá dọ̀hùn, bẹ́ẹ̀ bá ti bẹ̀rẹ̀ ẹsẹ́, wọ́n gbà yín síṣẹ́ láàrin oṣù 6 ọ̀hún. Ẹ ní ìdí kánjúkánjú láti tètè mọ́ gbédè. Ó dìgbà tẹ́ ẹ bá bẹ̀rẹ̀ ẹsẹ́ kẹ́ ẹ tó mú ọ̀rọ̀ tèdè ń pọ̀n, ẹ sì ní láti gbọ́. Ṣàlàyé mi yé yín báwọn. Bẹ́ẹ̀ bá sì nílò láti pe embassy Germany ní Nàìjíríà, ẹ kàn sí wọn lórí aago yẹn. Bẹ́ẹ̀ náà sì ni àdírẹ́sì wọn bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Wọn ta Carrington náà ní gbogbo wọn náà kóra wọn jọ sí. Ti Germany ní o, ẹ mọ́ rèé ṣe mistake lọ sí ti Amẹ́ríkà o. Nọ́mbà wọn nìyẹn lórí ẹ̀rọ ayélujára. Ẹ̀yin tí wá ní Nàìjíríà, òun náà lẹ ti gbọ́ yẹn o. Ìròyìn ò táfojúbà o. Wọ́n ní ẹ̀ ń bá débẹ̀ ló lè ròyìn. Gbogbo ẹ̀yin tẹ́ ti ń bi mí nípa ọ̀rọ̀ travelling kankan ti Germany, ẹ̀ ń bi mí náà pé ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Òótọ́ ni o, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ohun tó ń sọ fún yín kò lọ bí wọ́n ṣe sọ fún yín. Torí ẹ̀ làwọn náà ṣe ṣe iṣẹ́ ìwádìí tiwa lé lórí wípé ká ṣe ní fọ́nrán jáde fún yín kí ẹ lè mọ gbogbo ìgbésẹ̀ tẹ́ ẹ bá gbé. Ṣùgbọ́n yóò tẹ́ mi lọ́rùn tí ẹ bá lè pe embassy. Torí ẹ̀ ni mo ṣe wá nọ́mbà embassy fún yín. Embassy ti Nàìjíríà ní òtẹ́kọ́ ni mo fún yín o. Embassy méjì, ẹ̀ka méjì ní Germany ní Nàìjíríà. Wọ́n ní l'Àbújá, wọ́n sì ní l'Ékòó ní Walter Carrington. Tí Walter Carrington ni mo fi nọ́mbà ẹ̀ síbẹ̀ hùn. Mo wá mail ẹ̀, n ò tí ì rí mail ẹ̀. Ká ní mo rí mail ni, ṣùgbọ́n ó dáa kẹ́ ẹ pè torí kẹ́yìn náà lè gbọ́, kí ẹ fi ti yín gbọ́ fúnra yín. Ẹnu onípọ̀n láti gbọ́ pọ̀n ọ̀hún. Wọ́n náà ń download ẹ̀ lórí online, ṣùgbọ́n èmi ò trust wọn, ṣùgbọ́n èmi ò fi gbogbo ara gba ti online. Ẹ lọ sí Walter Carrington, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wà l'Ékòó, torí ibẹ̀ náà ti ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe ṣe ni wọ́n ti fún yín ní fọ́ọ̀mù o. Ẹ sì san owó visa fee náà níbẹ̀. Ṣùgbọ́n gbogbo àlàyé náà láti ṣe sẹ́yìn yẹn. Àwọn nǹkan míì tẹ́ tún ní láti mọ̀ ni wípé wọn ò ní gbà kẹ́ ẹ mú family yín dání o. Eléyìí ẹ ní lè mú family dání torí ẹ sì ń wáṣẹ́ ni. Oṣù 6 náà sì fún yín. Ẹ kọ́kọ́ dọ̀n ná. Lẹ́yìn ìgbà tẹ́ ẹ bá wá ríṣẹ́ láàárín oṣù 6, ẹ gbọ́dọ̀ ríṣẹ́, ó di dandan bẹ́ẹ̀ bá fẹ́ padà wálé. Wọ́n sì extend díẹ̀ pé ẹ jọ̀ọ́, mo ti fẹ́ lóṣù 6 tán, mi ò tí ì ríṣẹ́, ẹ jọ̀ọ́, ẹ bá ń tì síwájú díẹ̀. Wọ́n ní tiwájú, wọ́n ní ọ padà sí country rẹ kọ́ ọ tún rèé ṣe àmúyẹ míì ní o. Kọ́ ọ tètè yàgbọ́ dáadáa. Ẹ mọ́ sì pè mí torí wọn ò ṣiṣẹ́ l'embassy. Gbogbo iṣẹ́ ìwádìí tèmi ṣe ni mo ní kí n mú wá fún yín, táwọn èèyàn sì ti ń jẹ́rìí tí wọ́n ti ń lọ sí Germany. Ẹ nílò láti gbédè kẹ́ ẹ tó lọ apply, ṣùgbọ́n bẹ́ẹ̀ bá dọ̀hún, ẹ kọ́ èdè o. Ìyún òun ó sì wà fẹ́ni tó kàwé àtẹni tí ò kà, tó ṣiṣẹ́ ọwọ́ ṣùgbọ́n tó ní sabuké iṣẹ́ ọwọ́ tó ṣe, ó wà fún wọn. Oṣù 6 ni wọ́n lù fún yín lálákọ̀ọ́kọ́. Ẹ wà lọ́hùn wọn lélẹ́yìn gbogbo oṣù 6 ọ̀hún, ẹ mọ̀ fi ṣe ní tó bá wù, ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ ríṣẹ́. Ṣùgbọ́n láàárín ọjọ́ 10 tẹ́ ẹ bá ti kọ́kọ́ wọ Germany, ẹ gbọ́dọ̀ lọ register ní lọ́dọ̀ àwọn ìjọba wọn, àwọn ìjọba local.
Ní ti ìjọba local, báwa náà ṣe ní local government, ẹ lọ register o. Ẹ sọ ibi tẹ́ ẹ̀ ń gbé, ibi tẹ́ ẹ dé sí, gbogbo àwọn nǹkan yẹn lẹ ní láti mú ṣe, àti gbogbo àwọn ìwé ẹ̀rí, gbogbo àwọn nǹkan kan tẹ́ ní láti provide. Èmi ní birth certificate yẹn, ìwé ẹ̀rí ọjọ́ ìbí àtàwọn nǹkan kan, gbogbo ẹ̀ náà ẹ rí nínú website tá a fi síbẹ̀ hùn, gbogbo ẹ̀ lẹ́rìí ń bẹ̀. Wọ́n kan sì ń béèrè wípé ní kété táwọn bá dọ̀hún, sáwọn lè fi tolóṣù 6 tán lù fáwọn ọ̀hún, sáwọn lè fi kọ́kọ́ tiẹ̀ mọ́ ṣiṣẹ́ pẹ́pẹ́pẹ́, àbí àfi táwọn bá ríṣẹ́ gidi gangan ni wọ́n lè fi ṣiṣẹ́ pẹ́pẹ́pẹ́? Ìyẹn wà lórí irú category ntẹ́ ẹ bá kà àti ìwé ẹ̀rí tẹ́ ẹ bá ní. Ìyẹn ni wọ́n fi lè ní kẹ́ gbà, wọ́n fi lè gbà yín láàyè kẹ́ fi lè ṣiṣẹ́ pẹ́pẹ́pẹ́. Ẹ sì lè ṣe ju wákàtí 10 lọ lọ́sẹ̀ o. Wákàtí 10 lẹ lè fi ṣe lọ́sẹ̀ tẹ́ fi mọ́ rí nǹkan jẹ, tẹ́ fi mọ́ rí nǹkan fi pawọ́dà títí tẹ́ fi ríṣẹ́ gangan. Ṣùgbọ́n láàárín oṣù 6, ẹ ní láti rí iṣẹ́ o, ó di dandan tẹ́ ẹ bá fẹ́ padà sílé. Lẹ́yìn ìgbà náà lẹ́wàá mọ́ ọkọ́ language wọn díẹ̀díẹ̀, torí wọn kì í ṣe èbò ń bẹ̀. Bẹ́ẹ̀ sì ni ọ̀rọ̀ block account tá a sọ lẹ́ẹ̀kan náà, ó ṣe kókó. Ẹ ní láti ní block ẹ, ó pọn dandan fún yín. Tẹ́ ẹ bá fẹ́ kán fún yín, ẹ sanwó sí embassy tán fi bá yín open block account. Torí ẹ̀ mo ṣe ní kẹ́ ẹ kúkú lọ embassy, ibẹ̀ náà ti bá yín open block account, torí kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ open ẹ̀ ní Germany, ẹ̀ ní Europe ń bí. Ibẹ̀ náà ti bá yín open block account tán sì máa fowó sí. Iye tẹ́ ẹ ní láti fi sí, ó kéré jù ní €1,200. Ó kéré jù lẹ gbọ́dọ̀ fi sí níṣirò owó Nàìjíríà. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ní jù bẹ́ẹ̀ lọ, ń ó ta yín lólobó, ẹ fi sí jù bẹ́ẹ̀ lọ. Kó bá tiẹ̀ ń wọ bíi 5 million owó Nàìjíríà, 1,200 ojú bíi 1 million kìíní kan lọ. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá lè wá bíi láti bíi 3 million sí 5 million síbẹ̀, bẹ́ẹ̀ bá lè wá bíi 3 million, ó kéré jù láti bíi 3 million owó Nàìjíríà sí 5 million síbẹ̀, ìyún ló dáa jù. Kò sì nílò wípé ẹ̀ ń rè é sábà àwọn agency ìsọnù. Àwọn agent yẹn gan, some of them, wọ́n mọ gbogbo tá à ń sọ yìí, wọ́n mọ̀, wọ́n kàn máa wá ta máa ta mọ́ ni, wọ́n dé Germany rí. Ẹnu ẹni pọ̀n náà ní kẹ́ ti yá gbọ́pọ̀n báyìí, Yorùbá ló sọ bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, kò ní ìdí pé ẹ̀ ń sáré kiri pé ẹ̀ṣẹ̀ ló ń bá agent. Ẹ lọ sí embassy, ẹ lọ sí embassy straight. Wọ́n fààyè ẹ̀ lẹ̀ fún yín. Tẹ́ bá ti sọ wípé job seeker visa category yẹn lẹ fẹ́ apply fún, fọ́ọ̀mù ẹ̀ náà mú lé yín lọ́wọ́. Lára àsọ̀rí ìwé ìrìnnà tó gùn ló wà, kì í ṣe visiting. Visiting, ìsọ̀rí ìwé ìrìnnà tó kéré nìyẹn, oṣù 6, ó dọ̀ ọdún kan, ọdún 2, ó padà sílùú ẹ̀. Irọ́ eléyìí, wọ́n fún yín wípé ticket tẹ́ sì rà, ticket ẹ nílò àti ra ticket two way, return ticket kọ́ lẹ́rà, ticket tẹ́ fi lọ lẹ́rà yín ò tún dín owó kù, torí wọ́n mọ̀ wípé ẹ̀ ń bọ̀ wá ṣiṣẹ́ ni. Ṣùgbọ́n oṣù 6 yẹn, wọ́n kọ́kọ́ fi yín lára balẹ̀ náà, kẹ́ ẹ kọ́kọ́ fi gbádùn afẹ́fẹ́ Germany ní orílẹ̀-èdè Germany. Ẹ mọ̀ wàá jókòó rẹpẹtẹ o. Bẹ́ẹ̀ bá ti dọ̀hún, ẹ tètè wáṣẹ́. Bó ṣe kápẹ́ńtà, ìwọ tó o bá ṣe vocational study, tó o níwèé ẹ̀rí pé o re sùkúù, bó ṣe kápẹ́ńtà ló ṣe, bó ṣe plumber ló ṣe, kó o yá tètè wáṣẹ́ lọ́hùn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá sì mọ̀ yàn, tẹ́ ẹ ní ìyàn lọ́hùn, ẹ tètè kàn sí wọn. Ẹ mọ́ tọrọ owó lọ́wọ́ wọn. Ẹ mọ́ tọrọ ẹ fún mi ní 10,000 tẹ́ ẹ mọ́ parọ́. Ẹ mọ́ tọrọ owó. Ẹ sọ pé ẹ gbọ́ nǹkan kan lẹ́nu Bobby, Mr Bobby orí Facebook, kó parọ́ kan fún yín pé ẹ jọ̀ọ́ kan bá yín já bóyá irọ́ ni mo pa. Ẹ lè send fídíò yìí sí wọn káwọn náà wò ó. Ẹ jọ̀ọ́, ẹ à ń bẹ̀ yín ni o, ká mọ́ fara wa lọ́wọ́ sókè lọ síbi gíga fún gbogbo àwọn tí àyànmọ́ wọn bá rọ̀ mọ́ wípé wọ́n ṣiṣẹ́ nílùú èbó. Àwa ò fagídí mú yàn kan o. Gbogbo ń tá a bá sì sọ tó yẹ, gbogbo ń tá a bá sì rántí sọ, ẹ rí nínú website hùn. Ẹ má jẹ́ kí èèyàn kankan discourage yín. Ẹ má wariwo ọjà. Ọ̀pọ̀lọpọ̀ ni ó sọ̀sọ́kúsọ sábẹ́ comment section, ọ̀pọ̀lọpọ̀ ni ó wíru, ni ó wíru. Ntọ́ bá bá wá ní ọgbájúmọ́ o. Èmi parọ́ fún yẹn o, wọn ò ní parọ́ fún ọ, torí bí wọn ò gbowó lọ́wọ́ rẹ, kò sì sí èrè kan pé ká ní mo fẹ́ jèrè kan lórí ẹ̀ ní ìsìn ni wọ́n sọ pé nítorí ẹ̀ ni mo ṣe ń parọ́ fún ọ. Àwọn tó mọ̀ mí mọ̀ mí lórí ìkànnì. Jọ̀ọ́, gbégbèsè o. Ẹ mọ́ dúró ti rí. O ti gbàdúrà, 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 o ti nígbàgbọ́. Ìgbàgbọ́ tí ò ṣiṣẹ́, òkú ni, Bíbélì ti ṣe sọnù.
Jọ gbégbèsè sí ìgbàgbọ́ rẹ. Gbogbo àdúrà tó ti lọ, gbogbo vigil, gbogbo àìsùn, gbogbo crusade ìta gbangba, wáàsí ìta gbangba ní mùsùlùmí, gbogbo ẹ̀ àti tẹlẹ́sìn ìbílẹ̀, gbogbo gbẹ́rẹ́ tó ti sín, àdúrà rẹ ti gbà o. Tètè wá lọ wá gbégbèsè báyìí. Ó sì wá dáa, kì í ṣe tó wọ́n jù bíi ti pé ẹ fẹ́ lọ sùkúù. Ẹni tí ó bá lọ sùkúù nílùú èbó nísìn yóò mọ iye tí ó ná, yóò mọ iye tí ó ná o. Directly náà ni ẹ wá bá wọn. Wọn ní kẹ́ ẹ lọ bá agent. Wọ́n tó bá sì lọ bá agent tán bá ṣe ṣekúṣe fún ọ, mọ́ sọ mọ́ padà wá bá mi pé wọ́n gbá ọ o. Ẹ Bobby, má padà wá bá mi o, wọn ò ní dán ọ lóhùn. Gbogbo àlàyé ni mo ti ṣe yìí. Kò sí àlàyé kankan mọ́ lẹ́yìn gbogbo eléyìí tí ò bá sí ń bẹ̀. Ẹ rèé wò ó lórí ẹ̀rọ ayélujára àti fàdírẹ́sì ẹ̀ síbẹ̀, a tún fi nọ́mbà wọn síbẹ̀. Ṣáà gbìyànjú ni ntẹ́ wàá ṣe fẹ́mi náà ẹ tí wọ́n fi jèrè yín ní ntẹ́mi náà ṣe yìí tẹ́ fi mórí mi wú ní pé kẹ́ ẹ bá ń pín. Ẹ mọ́ sọ pé ẹ àmọ́wọ́ o, ẹ mọ́ ha fídíò eléyìí mọ́wọ́ o. Bọ́ ọ bá ha mọ́wọ́, ó ṣeé ṣe kọ́mọ́ wúlò fún ọ o. Kì í ṣe pé o mọ́ ha mọ́wọ́. Ojú ọ̀run tẹyẹ ẹ fò láì farakanra. Bọ́lọ́run ò bá pe àyànmọ́ rẹ̀ ní Germany, ó lè ṣe Canada ní ó pé. Sáà bá wa pín. Gbogbo àwọn tí àyànmọ́ wọn bá rọ̀ mọ́ eléyìí tá a sọ yìí, yóò sì ṣe gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́, yóò ṣe gẹ́gẹ́ ṣe gẹ́tò. Bẹ́ẹ̀ náà ni. Jọ bá wa pín o, kó kalẹ̀ kó ká oko. À ń bẹ̀ ọ́ ní ara owó ẹ̀bẹ̀. Wọ́n sì ti ṣe àkọlé ẹ̀ náà léèbó fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ́ ń sọ pé Bobby ò gbé èbó ẹ̀ ṣe, ṣùgbọ́n àkọlé ẹ̀ náà la ti ṣe ní èèbó ohun tẹ́ ẹ mọ́ tẹ̀lé lẹ́sẹẹsẹ. Yóò jọ àṣẹ o lágbára Ọlọ́run. Ẹlẹ́dàá yín ó rọ̀ mí léyìí o. Àdúrà làgbà, ó sì ti rí bẹ́ẹ̀. Títí dìgbà míì tá a tún fi mú fọ́nrán míì wá, ìyẹn fídíò míì wá. Ire lójú owó rí o, ire kàbìtì. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì ń pè mí fún Canada, ẹ rèé bá Mr. Ọládàpọ̀, péèjì wọn House of Divinity International ní péèjì wọn. Ẹ lọ bá wọn, ẹ lọ follow wọn. Wọn ṣiṣẹ́ lẹ́ńbàṣì o. Ẹ jẹ́ rán yín létí o, wọn ò ṣiṣẹ́ lẹ́ńbàṣì o. Tọ́rọ̀pọ̀lọpọ̀ ó mọ̀ pè mí nísìn, ẹ jọ̀ọ́ ẹ help wa, ẹ jọ̀ọ́ ẹ bá wa ṣe. Ìyìn béèyàn ṣe, Ọlọ́run nìkan ló lè bọ́ ṣe o. Gbogbo àlàyé tí mo mọ̀ ń pa ẹ̀ ni mo ti ṣe yẹn, yóò sì ju yín ṣe láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ṣùgbọ́n kó tó wá di pé a mọ̀ fẹlẹ́ yìí ṣe lọ, ẹ ṣé, mo ti mọ̀ pé ẹ bá ń pín, ẹ sì ti pín náà, ẹ ti tẹ̀ share àbí ẹ yìí tẹ̀sí wà lórí kinní náà, ẹ ti subscribe, ó dáa. Ibikíbi tẹ́ bá ti ń wò ó, bó ṣe kẹ́ ẹ follow, bó ṣe kẹ́ ẹ subscribe, bó ṣe kẹ́ ẹ share, bó ṣe kẹ́ ẹ comment, ẹ ṣáà ṣe kàn bẹ̀. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, àfagídí mú yàn o. Gbogbo ohun tá a bá sọ nínú bíi, gbogbo ohun tá a bá sọ nínú fídíò yìí, lọ wo fídíò míì tó tún jẹ mọ́, ó ṣeé ṣe kó gbọ́ ń bẹ̀. Àláwà mọ́ tán. Gbogbo ohun tá a bá sì sọ náà tí ò sínú ibòmíì, mú lára eléyìí náà. Tó bá sì jórí website wọn náà lọ́ọ́ lọ wò ó. Ìwọ náà ṣ' assignment rẹ o. Gbogbo ohun tó gbọ́ yìí yóò ràn ọ́ lọ́wọ́. Ó dàbí ẹni tó fẹ́ ṣ' assignment ni, tó wá ń rèé worí Google, tó rèé ń wo orí Wikipedia, tó rèé ń wo gbogbo ohun tó jọ mọ́ related topics tí ó kọ. Jọ ṣ' assignment rẹ dáadáa, mọ́ léèyàn kan ló tì ọ́ sí o. Take decision rẹ. Information là wá fún ọ. Èbó sì bọ̀ wọ́n ní information is power. La ṣe ní ká ró ọ lágbára information, ká jẹ́ ọmọ bí ṣe ń lọ lórí ọ̀rọ̀ Germany. Bí Germany ò bá sì wù ọ́ lọ, tẹra mọ́ ọ̀rọ̀ Canada rẹ, kó o tẹra mọ́ ọ̀rọ̀ USA rẹ, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni ìṣẹ̀dá dá orí rẹ sí, tó forí rẹ pè. Ṣùgbọ́n tèmi ni wípé gbégbèsè o, kó o sì gbàyànjú, kó o gbìyànjú. Mọ́ sùn tẹ́rẹ̀tẹ̀rẹ̀ lọ́dún yìí mọ́ o. Ọdún yìí ló tún ti ń lọ yìí, àjọ bẹ̀rẹ̀ ẹ̀ ní o. Ọ̀pọ̀lọpọ̀ ló ti mú nǹkan ṣe tó jẹ́ wípé wọ́n ti ń kórè, wọ́n ti ń kórè, wọ́n ti ń kórè. Kò tí ì pẹ́ jù. Bọ́ ọ̀ bá tiẹ̀ tí ì kó nǹkan kan tiẹ̀, gbìn nǹkan kan. Ọjọ́ òkórè náà, ọjọ́ òkórè rẹ ò ní pẹ́ dé. Àwa wà níbí láti máa encourage ara wa ni. Nǹkan ò sì sẹnu múyẹ́ dáadáa ní Nàìjíríà, gbogbo wa là ń pariwo. Kò síbi tí ò sí o, torí kò síbi tó ti ń kádìyẹ alẹ́, àgọ́ lọ yàtọ̀ síra wọn. Ṣùgbọ́n tèmi ni wípé mú nǹkan ṣe kọjọ́ tó lọ o. Ojú ọ̀run ló ti sú fójò yìí, yóò bẹ̀rẹ̀ sí ní rọ̀, ó wá tún yá, ọ̀dà ó tún dé. Àwọn tí ó kórè ó mọ̀ kiri, àwọn tí ó kórè ó mọ̀ kórè, àwọn tí ó mọ̀ jẹ ìka ọwọ́, wọ́n mọ̀ jẹ̀ka ọwọ́. Ó ní bá wọn jẹ̀ka ọwọ́ láṣẹ Ọlọ́run Èdùmàrè. Èmi ní mọ̀ wá, ẹ̀yin náà ní mọ̀ rí. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ bá ń pín kínní, ẹ bá ń pín. Ó dàbọ̀.